Ẹ káàbọ̀ sílé iṣẹ́ Gbàkógbọ́ TV Station. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fáwọn ìròyìn tá a mú wá fún yín lónìí.
Preview. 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 Preview.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbàkógbọ́ TV Station. Orúkọ tèmi ò yí padà, èmi ní Dáre ọmọ Kàṣámù, èmi lọmọ olówù òdùrú, ọmọ afífẹ́ ṣeré, ọmọ kàkà tìka, ọmọ òwú ajímúdà, ìyàwó kábì ọkọ ń kákòkò. Ìròyìn yín, ìròyìn wa, òun la tún mú wá fún yín lónìí. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún máa fún wa lónìí. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ Gbàkógbọ́ TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fáwọn ìròyìn ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Ọlọ́pàá Ìlọrin bẹ̀rẹ̀ sí ní wá ọkùnrin tó pe ara rẹ̀ ní àáfàá tó ń dúnkookò mọ́ oníṣòwò kan. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Kwara, CP Ẹ̀bùnolúwa-Rotimi Adelesi, lọ́jọ́ Ajé ọjọ́ 28 oṣù kẹjọ ọdún 2023 sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá yóò fi arákùnrin kan, Ayọ̀dèjì Sálà, tó dúnkookò mọ́ oníṣòwò kan, Tajudeen Iman, àti ìyàwó rẹ̀ ní ṣọ́ọ̀bù tí wọ́n sì ń ta tẹlifíṣàn lágboolé Aláhàn nílùú Ìlọrin jófin. Tí ẹ kò bá gbàgbé, lọ́jọ́ 29 oṣù kẹjọ yìí ní Sálà Ayọ̀dèjì, ẹni tí ìròyìn kan ní ó máa ń pe ara rẹ̀ ní àáfàá àmọ́ tí a kò lè fi àrídájú rẹ̀ hàn, àtàwọn àáfàá mìíràn kan lọ́ọ́ ká Tajudeen àtìyàwó rẹ̀ mọ́ inú ṣọ́ọ̀bù wọn lágbègbè Ọmọdá nílùú Ìlọrin, tí wọ́n sì ní dandan ni kí wọ́n kúrò ní ṣọ́ọ̀bù náà torí pé wọ́n ń ṣe ìpàdé ìṣẹ̀ṣe níbẹ̀. Nínú fídíò tó gba orí ayélujára ní Sálà Ayọ̀dèjì sọ pé ohun tí òun ṣe kò ṣẹ̀yìn àjọ ọlọ́pàá nípìnlẹ̀ ọ̀hún. Ó tún pa á láṣẹ fún ilé aláhàn tó ń gbé ṣọ́ọ̀bù fún Ayọ̀dèjì pé òun fún wọn ní gbèdéke ọjọ́ 8 láti dá owó Tajudeen padà kí wọ́n sì lé e jáde nítorí pé tí òun bá padà bá a lẹ́yìn ọjọ́ 8, wàhálà yóò ṣẹlẹ̀. Kí ni èsì àwọn onílé tó fún Tajudeen ní ṣọ́ọ̀bù? Àwọn ilé aláhàn náà gbà sí lẹ́nu nípa dídá owó rẹ̀ padà tí wọ́n sì lé e kúrò ní ṣọ́ọ̀bù wọn láì fi àkókò ṣòfò. Látìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ni a gbọ́ wípé Ayọ̀dèjì ti ná pápá bora tí ẹnikẹ́ni kò sì mọ ibi tí ó wà àti mọ̀lẹ́bí rẹ̀ àti ìyàwó rẹ̀. Kọmíṣánná náà sọ pé àjọ ọlọ́pàá kò lọ́wọ́ sí ohun tí àáfàá náà ń ṣe, wọn kò sì fi ìgbà kankan fún ẹnikẹ́ni láṣẹ láti máa dúnkookò mọ́ ẹlòmíràn nítorí ẹ̀sìn tàbí ohun mìíràn. Ó ní ìbanilórúkọjẹ́ lọ̀rọ̀ náà jẹ́ fún iléeṣẹ́ ọlọ́pàá, àwọn yóò sì rí i pé Ayọ̀dèjì Salau fimú kàtà òfin. Kọmíṣánná náà sọ wípé ọwọ́ òfin yóò tẹ ọmọkùnrin yìí láìpẹ́ torí pé ẹgbẹ̀rún sáàmù rẹ̀ kó lè sá mọ́lọ́run lọ́wọ́. Lásìkò tó ní kí àwọn mọ̀lẹ́bí Ayọ̀dèjì, mọ̀lẹ́bí Aláhàn àti Tajudeen wàá rojọ́ lórí bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé, ó ní dandan ni kí mọ̀lẹ́bí náà wá Ayọ̀dèjì Wá níbikíbi tí wọ́n bá mọ̀ nítorí pé ìwà ọ̀daràn ló hù lábẹ́ òfin, ọwọ́ òfin sì gbọ́dọ̀ tẹ̀ ẹ́. Yàtọ̀ sí ìwà burúkú tó hù, ó tún ba ọlọ́pàá lórúkọ jẹ́. Ọlọ́pàá fún mọ̀lẹ́bí Ayọ̀dèjì ní gbèdéke láti wá a jáde. Kọmíṣánná Adelesi sọ fáwọn mọ̀lẹ́bí Ayọ̀dèjì pé kí ló dé tí wọn ò lè pe ọmọ wọn sí àkíyèsí, ṣé ẹ fẹ́ẹ́ da Nàìjíríà rú ni? Ṣé torí pé ìyàwó Tajudeen jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀sùn, ṣé ìyẹn túmọ̀ sí pé ó ń ṣẹ̀sìn ìṣẹ̀ṣe àbí kò sí mùsùlùmí nípìnlẹ̀ Ọ̀sùn? Bákan náà ló bẹnu àtẹ́ lu ìwà táwọn ará ilé aláràn hù pẹ̀lú bí wọ́n ṣe gbìmọ̀-pọ̀ láti lé Tajudeen àtìyàwó rẹ̀ lójijì pé kí wọ́n kẹ́rù jáde tí wọ́n sì kó owó tí wọ́n fi gba ṣọ́ọ̀bù náà lé wọn lọ́wọ́. Ó ní dandan ni káwọn bàbá Ayọ̀dèjì wá ọmọ wọn láwàárí ní gbogbo ibikíbi tó bá sá lọ kí wọ́n sì wáá fà á lé ọlọ́pàá lọ́wọ́ ó pẹ́ jù lọ́jọ́rùú ọ̀sẹ̀ yìí tí ọlọ́pàá náà yóò sì máa wá a. Àwọn mọ̀lẹ́bí wàá fún kọmíṣánná lésì pé láti ọjọ́ Etí ọ̀sẹ̀ yìí ni àwọn tí ń wá ọmọ àwọn tí kò sì wálé àti pé nọ́ńbà ìbánisọ̀rọ̀ rẹ̀ kò lọ. Ní ti Tajudeen, ó ní òun fi ọ̀rọ̀ Ayọ̀dèjì lé Ọlọ́run lọ́wọ́, òun kò ní ẹjọ́ kankan láti bá a jẹ́ nítorí pé àwọn mọ̀lẹ́bí Ayọ̀dèjì tí wàá bẹ̀bẹ̀, ṣùgbọ́n èsì tí kọmíṣánná fún un ni pé ọlọ́pàá ti ṣetán láti bá Ayọ̀dèjì ṣẹjọ́ torí pé ó tún ba ọlọ́pàá lórúkọ jẹ́. Ìròyìn náà ò jù bẹ́ẹ̀ lọ níléeṣẹ́ Gbàkúgbọ́ TV Station. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé láti like, comment àti subscribe sí iléeṣẹ́ Gbàkúgbọ́ TV Station. Ó tún dìgbà kan náà tá ó tún máa pàdé. Dáre ọmọ Kàṣámù lóníròyìn yín. Ire o.